Àṣírí wọn ti tú. Hey! Àṣírí wọn ti tú. Àṣírí wọn ti tú. Àṣírí wọn ti tú. Kí ni mo sọ fún yín? Èmi ò kì í sọ nǹkan kó má rí bẹ́ẹ̀. Nǹkan tí ò bá ní rí bẹ́ẹ̀, ìyá ní wulẹ̀ ní sọ ni. Àbá ẹ tún wá wo ibi tí Ọlọ́run tún ti wá tú àṣírí wọn báyìí. Mo sọ fún yín, mo ní ẹnì kankan ò lè gbé ọmọ Adéyẹmọ ṣubú. Ẹnì kankan, mi ìfẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́, ò lè gbé ọmọ Adéyẹmọ ṣubú, torí pé Ọlọ́run ọba fúnra ẹ̀ ló dìdíde ọmọ Adéyẹmọ ládé. Ọlọ́run fúnra ẹ̀, òun ló gbé adé àpọ́nlé, adé iyì, adé ọlá, òun ló gbé lórí ọmọ Adéyẹmọ. Ah! Ìgbòho kọjá ẹni a máa sọ fún pé kinní kan kinní kan. Nísìnyí báyìí, ó ní àwọn audio kan tó ti tẹ̀ mí lọ́wọ́. Àṣírí Dúpẹ́ Onítìrí ti tú. Kí ni mo sọ fún yín? Mo ní èèyàn kan ò ní kọnu ẹ̀tẹ́ sí Ìgbòho òòṣà kó má jèrè ìtìjú, ó ṣèwò òrìṣà. Ah! Kí lẹ fi ń ṣeré bí orí ejò yìí? Mo máa play àwọn audio kan fún yín, ẹ̀rù Ọlọ́run á bá yín. Ẹ̀yin fún ara yín á wá máa rò ó pé ibo ni Ìgbòho ti rí agbára tọ́lọ́run gbé fún wọn yìí? Ìgbòho kọjá ẹni tá a máa sọ pé kinní kan kinní kan. Ẹ rí i pé ìgbà tí gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí audio tó jáde lánàá, ńṣe lèmi kọ́ ọ̀rá ń ẹmọ̀, mo observe, investigation mi ń lọ, mo investigate pé kí ló lè fa irú audio báyìí? Kí ló lè jẹ́ kí ìjìyà tó ń pera ẹ̀ ní jìnlẹ̀ ẹlẹ́wọ̀n, kí ló lè fà á tó máa fi gbé audio báyìí jáde? Kí ló fà á tó máa fi parọ́ bàǹtàbàǹtà báyìí mọ́ sí Sunday Igboho? Ẹ wá fọkàn yín balẹ̀, ẹ̀yin ìyá àti bàbá mi. Ẹ má bínú pé nǹkan tí mo fi wọlé nìyẹn pé mi kí yín. Mo kí ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmàṣẹ́kà. Audio yẹn ti balẹ̀ gbìmọ̀. Ṣẹ̀rẹ́ mo máa ń sọ fún yín wípé a ní àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé tí wọ́n ṣáà ní pé kéèrà márùn Chief Sunday Igboho. Àná ní àwọn àgbààgbà kan tó jẹ́ wípé wọn ò lé owó, wọn ò lé nǹkan kan. Nǹkan táwọn ṣáà wà áfítà ní pé kí kankan má ṣe Ìgbòho. Ìwọ tó bá ní o fẹ́ bá Ìgbòho jà, àwọn bàbá ìlú fẹ́ bá jà, àwọn àgbààgbà ti dìde báyìí. Wọ́n ti dìde. Tí n bá sọ fún yín páwọn àgbààgbà ti dìde, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti dìde. Wọ́n ti dìde, wọ́n ti gbá rìsáàsì lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, lórí ọ̀rọ̀ tí Dúpẹ́ Onítìrí ti ìjìnlẹ̀ ẹlẹ́wọ̀n ìjìyà tó pé àìníjìnlẹ̀, lórí ọ̀rọ̀ tó ní kó sọ níjẹta tó ń já àwọn ìròyìn lánàá. Àwọn àgbààgbà ti wá ṣèwádìí, wọ́n ti rí àṣírí tó wà nídìí ọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé voice note yẹn pé méjì? Àwọn àgbààgbà ti rí àṣírí tó wà nídìí ẹ̀, ìdí tó fi sọ̀rọ̀ yẹn, àwọn àgbààgbà ti rí. Ẹ jẹ́ n play ẹ̀ kó má dàbí pé máa bí ọ̀rọ̀ ẹ ti máa ń pọ̀ jù. Kò ṣe pọ́rọ̀ mi pọ̀ jù tí mi ìbá kọ́kọ́ jẹ́ ṣẹ́mọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa wọlé láàárín méjì, wọn ò ní mọ ibi tá a ti ń bọ́rọ̀ bọ̀, wọn ò ní mọ ohun àwọn táwọn ń gbọ́. Ṣùgbọ́n tí mo bá ti sọ ilé ìsíwájú báyìí, tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa play ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ á lè pick. Kẹlòmíì kan wà tó kó lè má gbọ́ voice note yẹn láti bẹ̀rẹ̀ bọ̀, tó bá ti gbọ́ tí mo ti sọ sẹ́yìn, tó fà sẹ́yìn, tó gbọ́, á mọ ibi tá à ń bọ́rọ̀ lọ. Ó yá náà, òkèjà bẹ̀rẹ̀ sí ní play. Ẹjọ́ tẹ́ bá ti ṣe tán láti gbọ́ audio yẹn, kẹ́ bá bá mi tẹ 5. Ok, 5 5 5.
Five gan ti pọ̀. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, mò ń gbádùn yín. Bẹ́ ṣe ń bá bẹ́ ṣe ń comment, tẹ́ ń share yẹn, gbogbo yín ni mò ń rọ́wọ́ yín. Àtẹ̀yin tẹ́ wà ní Facebook náà, fẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ lọ subscribe sórí YouTube channel wa, Masbi TV. Ibẹ̀ lẹ ti máa máa gbọ́ latest updates. Ah, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Mo sọ fún yín wípé ẹni tó bá fẹ́ bá Ìgbòho jà, Ọlọ́run ló fẹ́ bá jà. Mo fi Ọlọ́run búra fún yín. Ìwọ tó bá fẹ́ bá Sunday Igboho jà, Ọlọ́run ló fẹ́ bá jà fa. Ah, ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ó dàbí ẹni tí ò lóògùn arìnyà tó lọ ń jẹ áyán. Ìwọ tí wọn ò fẹ́ nílùú tó wá lọ ń dárin. Ah, Dúpẹ́ Onítìrí ò bàjẹ́. Ẹ jẹ́ kí n gbé audio yẹn síta. Kẹyìn ìyá àti bàbá, ẹ máa pé, ẹ máa bo kó máa lọ fà, ẹ máa bo kó máa lọ fà, àníkẹ́ máa bo kó máa lọ fà, ẹ máa bo kó máa lọ fà. Audio yóò kì í ṣe audio tó jẹ́ kí wọ́n bá èèyàn kọ́ gbọ́. Audio eléyìí ó lágbára. Ah, audio yìí mo gbọ́ tán, mo wò pé no, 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 èmi nìkan kọ́ ni màá dá gbọ́ audio yìí. Tí mi bá gbé audio yìí wá fẹ́ ìyá àti bàbá mi kí ẹ gbọ́, mo fọkọ̀. Tí mi bá gbé audio yìí wá fẹ́ ìyá àti bàbá mi kẹ́ gbọ́, a jẹ́ wípé ìfẹ́ ojú lásán ni mo ní sí Ìgbòho, ìfẹ́ ojú lásán mo ní sílẹ̀ Yorùbá, ìfẹ́ ojú lásán ni mo ní sẹ́yìn ìyá àti bàbá mi. Ah, audio eléyìí pọ̀, mẹ́ta ni. Kọ́lọ́hún ràn mí lọ́wọ́, màá gbìyànjú àti play mẹ́tẹ̀ẹ̀ta tán. Yes, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹ lè lọ ra popcorn tàbí kẹ ra ice cream tàbí kẹ ra malt tàbí energy drink, tó rájọ fẹ́ ṣe program yìí ni. Kò ṣèmi nìkan mo fẹ́ ṣe, àjọ máa ṣe ni. Ọ̀nà wo lẹ fi máa join mi ta fi máa ṣe ni wípé ẹ máa share, ẹ máa comment. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ audio yẹn, ẹ jẹ́ kí gbogbo àgbáyé máa mọ̀ wípé bí bàbá yìí ṣe ń sọ gangan ló ṣe rí. Bàbá yìí parí iṣẹ́ síbẹ̀. Ah, wọ́n sọ ìyá láì. Ah, ẹ wò ó, kódà àwọn èèyàn tí ń comment pé "Must be, I can't wait, I can't ṣe kinní kan." Yes, you are right. Definitely you can't wait to hear it. Ẹ máa gbọ́ nísìnyí. Àní mi gan gbọ́, ẹ̀rù bá mi. Mo rò pé ẹ̀ẹ́ kódà now a ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, a ti fẹ́ bẹ̀rẹ̀ for real. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní play audio yẹn.
Àwòrò ṣàṣà ọmọ Odùduwà.
Ẹ máa gbọ́ o.
Mo kí gbogbo ọmọ ogun àwòrò ṣàṣà nílé lóko lódò lẹ́yìn odi. A kú ojúmọ́ gẹ́gẹ́ bí èdè àwa ọmọ Ẹ̀gbá. Ibikíbi tẹ́ bá ti ń gbóhùn mi jákèjádò àgbáyé, a kú ojúmọ́ o.
Àwa náà kì í bàbá.
Torí pé ìgbàkigbà tá a bá rí ni náà ní àwòrán ẹni, mo kí wa pé a kú ojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ kí ìyá wa tó fi ọ̀rọ̀ àwọn ọlọ́dẹ lórí aṣiwèrè káyé
Àjàkálẹ̀ àrùn.
àti ìyá rẹ̀ Mo dúpẹ́ Onítìrọ̀ kétépe inú hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ àyà tó fi ṣọwọ́ sí mi.
Irọ́ pọ̀. Ẹ̀rí mọ́ àyà. Àgbà ò ní tán lórílẹ̀.
Mo gbọ́ gbogbo ọ̀rọ̀ wèrè tọ́lọ́dẹ lórí Onítìrọ̀ kétépe inú dẹ̀kúdẹ́kù àyà èyí tó sọ pé òun fẹ́ gbádélé wọlé, òun bọ̀ wá, òun bọ̀ pẹ̀lú adélé. Mo dẹ̀ gbọ́ èyí tí aṣiwèrè káyé ọmọ bàbá adẹ́tẹ̀ ọmọ ìyá aláfẹ̀sẹ́wín tóun náà ti jogún ọdẹ orí. Mo gbọ́ ohun tó sọ sẹ́mi eégún màgàjí o. Àmọ́ ṣá, orin kan ni mo fẹ́ kọ fún gbogbo wọn pátá.
Àgbà fún ara ẹ̀.
Àwọn àgbáríjọ ẹṣiwèrè.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
A máa pé má da wèrè lóhùn, má da wèrè lóhùn,
Má dá wèrè lóhùn. Má dá wèrè lóhùn.
má da wèrè lóhùn, má da wèrè lóhùn.
Má dá wèrè lóhùn.
Wèrè lóhun. Mo dúpẹ́ Onítìrọ̀, àlè Fúlàní, kétépe inú, hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ àyà. Àá, o tún ti ń sọ̀rọ̀, kí ló dé? Ṣebí ṣe tán dì ẹ́ mọ́lẹ̀ níbi tó ti ń wù ẹ́? Àwa mọ̀ kókó wèrè ló wà níbi tó ti ń wù ẹ́. Àá, ṣé ẹni tó ń bá ẹ dáná sí àgbo ẹ ṣó jẹ́ kí iná kú di àgbo ẹ ni? Wọ́n ti jẹ́ kí iná kú nídìí àgbo rẹ. Wèrè rẹ tún ti padà dé. Ó ti relax. Báwa ṣe máa wí in psychiatric terms.
Ẹ máa ṣí à ẹ máa ẹ wò Ẹ ti gbọ́ kọ̀.
Ó ti relax. Ah, abájọ aṣẹ̀ṣẹ̀ mọ̀ṣù tuntun ni. Ah, oṣù ti yọ, wèrè rẹ ti dé. Onítìrọ.
Ṣé mo kí mo sọ ń gbà yẹn?
Àrùn abóṣù ṣe
Tí ẹ ò bí aráàbù ni mò ń rà.
Oṣù ti lé. Wèrè rẹ ti padà dé.
Ó dé padà.
Onítìrọ, kété pé inú hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ àyà, àlè Fúlàní. Ah, ẹni fẹlẹ́ ìṣe ẹ ẹnì kúure.
Wà.
Ah, abiyamọ, ẹ máa kú ọ̀rọ̀ ọmọ o. Onítìrọ, ìyá rẹ kò bòjò náà kó ìyá rẹ ó ti fòbòjò náà. Onítìrọ.
Kàbí amọ́kú ọ̀rọ̀.
Ah, ẹni ń bá epo náà mọ́ àgbo ṣó gbàgbé?
Nígbà yẹn tèmi sọ fún yín pé Dúpẹ́ Onítìrí ó ní ọdẹ orí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò bí àmọ̀ parọ́ mọ́ ni.
Gbàgbé sùn ní àbóròde àbò ti kú, torí o tún ti bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ wèrè yóò ń sọ o. Olúwa o, Olúwa o, Olúwa o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run bá ẹ sọ̀rọ̀, Ọlọ́run ní bá ẹ sọ̀rọ̀, orí rẹ kò sunwọ̀n.
Àwọn tó mọ̀ délédélé ni.
Ọlọ́run ní bá ẹ sọ̀rọ̀, Ọlọ́run kò bá wèrè sọ̀rọ̀. Ọlọ́run kò bá ẹ sọ̀rọ̀ o. Onítìrọ̀, wèrè rẹ lè tún padà dé. Àwọn abóṣùdèrè ṣe ẹ́, wèrè rẹ ti fi sẹ́yìn. Bá a ṣe máa mọ àwọn wèrè gidi gan nìyẹn. Ọlọ́run ṣe ó kàwé ṣẹ́ńṣẹ́, Onítìrọ̀, ó kàwé ṣẹ́ńṣẹ́.
Àwọn bàbá yìí mọ̀dílé ọmọ délédélé.
Bipolar disorder rẹ tún ti dé.
Kẹ̀ tí gbọ́ kankan.
O tún ti gbé delusion of grandeur, o tún ti gbé wọ̀.
Ẹ gbà mí.
Cardinal sign of ọdẹ orí rẹ̀ ń bá ẹja.
Cardinal
Cardinal sign of wèrè ló ń bá ẹja.
Kábíyèsí.
Bí mo ṣe diagnose ẹjọ́ sí. Delusion of grandeur. O tún ti ń bọ́ lọ́hùn sọ̀rọ̀. O tún tún ń gbé ìpè fọlọ́hùn lẹ́sẹ̀ ẹ ti jọ ń sọ̀rọ̀.
Wọ́n ti mọ̀ pé ẹ̀sìn máa ń jẹ́ àwọn èèyàn gan.
Gbogbo ọmọ Yorùbá, ẹ má dá Onítìrọ lóhùn o. Ọdẹ orí ẹ̀rí tún padà o. Ẹ̀rí kò sì ti lé o.
Kábíyèsí.
Ṣíṣe àṣẹ̀ṣẹ̀ mojú tuntun. Àrùn abó.
Àṣewèrè ló ń dá wà láàmú látijọ́ ìtààmú. Àṣewèrè lẹni tó fẹ́ da ogun kan tá à ń ṣerú látijọ́ yìí, táwa náà ń tẹ̀lé ọ̀rọ̀ ẹnu ẹ̀. Òun ni bàbá yìí mọ̀ délédélé, wọ́n wá lọlé. Ẹ̀ tí gbọ́ kankan.
Bóṣù dèrè ń dà láàmú. Ọlọ́run rè rọ́ o.
Kábíyèsí lédùn.
Ọlọ́run rè rọ́ ẹ níṣẹ́. Orí ẹ bàjẹ́. Ọlọ́run kò rọ́ onídọ̀tí bíi tiẹ̀ níṣẹ́. Ìwọ ọ̀dàlẹ̀, ìwọ olè, ìwọ ọ̀lẹ, ìwọ àtọ̀lé, ìwọ olóòrùn. Àrùn wèrè rẹ̀ ní padà dé Onítìrọ̀. Ọlọ́run kò rẹ́ níṣẹ́. Ọlọ́run kò gbónídọ̀tí ẹ ìgbọ́n náà ibi sọ̀rọ̀ ti rọ́ Ọlọ́run ọ̀hún. Òun ṣe wí gan Onítìrọ̀. Ibo ló ti rí Ọlọ́run? Ok, ṣàlàyé fún wa bọ́lọ́run náà ṣe rí. Onítìrọ̀, kétépe mú, kétépe kétépe àyà. Júwe fún wa bọ́lọ́run ṣe rí.
Ẹ bá yẹ bàbá yẹn júwe ẹ̀, wọ́n mọ̀ délédélé.
Ọlọ́run bá ẹ sọ̀rọ̀.
Ẹ̀ tí gbọ́ kankan.
Ọlọ́run lè fàṣẹ ní ẹ lọ́wọ́. Onítìrọ̀ ọ̀dàlẹ̀, àlè Fúlàní.
Kábíyèsí
Sọ fún wa bọ́lọ́run náà ṣe rí. Ṣé dúdú ni àbí funfun?
Fi Bluetooth yẹn sí.
Ṣé ó parí ni àbò òun ò gbọ̀n? Orí rẹ kò sunwọ̀n.
Kábíyèsí Elédùmarè.
Iná ìdí àgbo rẹ ó ti kú, wèrè rẹ tún ti bẹ̀rẹ̀. Olórí burúkú ni ẹ.
Kábíyèsí Elédùmarè.
Ọ̀rọ̀ wèrè ló ń sọ. Ọlọ́run kò bá ẹ sọ̀rọ̀, Ọlọ́run kò rán ẹ sẹ́nikẹ́ni. Fẹ́jẹfẹ́jẹ òrò ń ṣe.
Ẹ máa gbọ́ o.
Fẹ́jẹfẹ́jẹ òrò ń ṣe.
Nǹkan tó máa
Níṣẹ́ ó fi ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá ìyí tó sì ń ta ìdíyà ń jẹ, níṣẹ́ ló ń fẹ̀jẹ̀ wọn jẹun.
Ṣé mọ̀ kí mi náà sọ tí ẹni mò ń parọ́.
Ọlọ́run ló sọ, Ọlọ́run kò bá ẹ sọ̀rọ̀. Ń ṣe ló ń pe orúkọ Ọlọ́run lórí asán. Ọ̀rọ̀ àpáàdì èmi rẹ onítìrọ. Torí Bíbélì yé mi kà, ó wí fún mi gedegbe, ó ní ìwọ kò gbọdọ̀ pé orúkọ Olúwa Ọlọ́run rẹ lórí asán. Ìwọ náà orúkọ Ọlọ́run lórí asán, ọ̀rọ̀ àpáàdì èmi rẹ tọmọtọmọ. Àtiwá àti gbogbo àwọn lọ̀tẹ̀ ìyẹn ń bá ṣe bàbá ṣì bolo kiri. Níṣẹ́ ń porúkọ Ọlọ́run lásán, Ọlọ́run kọ́ ló rán ẹ onítìrọ. Fẹ́ jẹ fẹ́ jẹ.
Ohun tá jẹ là ń wá.
Fẹ́ jẹ fẹ́ jẹ ló ń ṣe. Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Olọ́lọ́run ló gbé blueprint fún ẹ, orí rẹ bàjẹ́. O tún
Ẹ máa bá mi like ẹ jọ.
Ọlọ́run ló gbé blueprint fún ẹ.
Ẹ máa bá mi like program yẹn jọ.
Ṣàkì í ṣe bí ọ̀rá. Egungun ìwọ náà ṣe bí ẹran. Màláìka ìṣe Ọlọ́run fi blueprint ràn sí ẹ. Áńgẹ́lì sí Ọlọ́run fi blueprint ràn sí ẹ. Onítìrọ̀ kétépélú hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ àyà. Òun náà sọra ẹ̀dá lọ́bì olórí kórí. Eléyìí kérí ní gbogbo yín. Ìwọ náà ó sọra ẹ̀dá lọ́bì.
Ẹ máa gbọ́ o.
Ọlọ́run gbé blueprint fún bí ìgbà àwọn mùsùlùmí gbàgbọ́ pé Ọlọ́run sọ Àlùkùránì kalẹ̀ fàdọ̀bí Muhammad òjíṣẹ́ sàlàlá wa sálámọ́. Olórí burúkú onítìrọ, Ọlọ́run ti sọ blueprint kalẹ̀ fún. Ṣé òkè jàbàdì sòrò Ọlọ́run ti gbé blueprint fún ẹ?
Ẹ̀yin ẹ̀yin tẹ́ rẹ́rìn yìí kò dáa.
Àbòrí òkè Olúmọ Ẹ̀gbá, Àbòrí òkè Ìdànrè, orí rẹ kò sunwọ̀n. Ìwọ oníkèje, ìwọ òkúrò atúrọ́ tàbí èlùbọ́. Àwọn Fúlàní tún ti gbowó fún ẹ.
Ẹjọ́ kú sáké.
Àwọn Fúlàní wọ́n tún ti gbowó fún ẹ. Owó àrẹ̀mọtẹ́ kó o tún wá rẹ àwọn ọmọ Yorùbá ajìjàgbara, kó wá rẹ̀ wọ́n tẹ́. O tún ti lọ gbowó lọ́wọ́ Tinubu onítìrọ kété pé inú ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ àyà.
Ẹ máa gbọ́ o. Nǹkan tí refresh contract yẹn.
O tún ti gbowó lọ́wọ́ Tinubu. O ti gbowó lọ́wọ́ Ṣètìmá Fúlàní onípẹ́pẹ́ sí. Wọ́n ní kí àwọn ọmọ ajìjàgbara má múra sílẹ̀. Ẹ àwa kò múra tí àwọn ìran irinṣẹ́ sílẹ̀ torí àti mọ̀ kó wa alálẹ̀ máa gbalẹ̀ tiwa. Ẹ àti wọ́n àti Tinubu àti Ṣètìmá àtàwọn Fúlàní yìí ń gbéṣẹ́ rán ẹ. Gbogbo ìlà wa ń gbáradì fún kó ya yágbayàgba, kó ya yágbayàgba, kí Yorùbá nation ti wá dúró. Ìyẹn làwa ń sọ. Wọ́n tún ti rán ẹ wá kó o tún wá má gbé wọn mọ́ra.
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ o.
Ẹ má jáde o.
Ẹ ì tí gbọ́ ọ̀kọ̀ọ̀kan.
Ẹ̀yin kò ṣe ti Nàìjíríà o, ẹ má jáde o, ṣé ká ẹ jókòó sílé o. Ìrọ̀rùn ló máa bá dé o. Àwọn àjọ àgbáyé wọ́n ti mọ wàhálà rẹ, ṣé ó máa ṣe wàhálà kù. Orí eré ni mọ́tò rẹ máa kú sí.
Àṣẹ.
Onítìrọ̀.
Ẹ máa tẹ àṣẹ.
Wọ́n tún ti rán ẹ wá kó wá gbé àwọn dìndìnrín mọ́ra.
Ẹ máa ṣe àṣẹ.
Ìrọ̀rùn ló máa bá dé. Kí gbogbo ayé tún jókòó sílé. Ẹ má jáde, ẹ lọ jókòó sílé.
Bó ṣe ṣe last year.
Nìyẹn. Onítìrọ̀. O tún ti ráǹfààní àti gba owó ẹlẹ́ẹ̀kejì. O tún ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Bọ́n bá dàrú èkó yẹn, ọmọ Yorùbá o, Nàìjíríà nìyẹn. Lóòótọ́ rẹ dé rẹ ṣe wà ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ èkó yìí o, ẹ má jáde o. Wọ́n tún ti ní kó wá rẹ̀ wọ́n tẹ́. Olórí burúkú arẹmọtẹ́ onítìrọ̀, wọ́n ti gbówó yóò máa tó fi rẹ gbogbo ajìjàgbara tẹ́, wọ́n ti gbé fún ẹ. Kọ́ má jáde, kọ́ jókòó sílé ẹ. Tinubu ti rán ẹ síwájú kí gbogbo ẹ̀ tó dà. Ṣètìmá àtàwọn Fúlàní, wọ́n tún ti rán ẹ síwájú. O tún ti ń dẹ́rù bà wọ́n pé kọ́ má jáde.
Ẹ máa gbọ́ o.
Ah, ọ̀rọ̀ rẹ yé wa, iṣẹ́ owó ló ń ṣe. Gbogbo ohun.
Ṣe mọ̀ pé mi náà sọ lánàá, mo ní she's up to something. Èmi dẹ̀ ti ń pariwo fún yín tipẹ́tipẹ́ pé Dúpẹ́ Onítìrí ó ní hidden agenda, but a lot of people wọ́n believe pé bóyá àràbù ni mò ń rà fún. A lot of people believe pé bóyá wọ́n parọ́ mọ́ ni. Àwa mọ̀ nǹkan tó ń lọ. A lot of behind the scene ló ń lọ nínú Yorùbá Nation BTS tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀. Nǹkan tó bá wá sọ fún yín lórí media lẹ máa gbọ́. Inú ilé làwà wà, inner campus làwà, kẹ máa gbọ́ lọ.
Ohun tó fi síta é kọjá fẹ́jẹ̀fẹ́jẹ.
Bí Dúpẹ́ Onítìrí ṣe ń yọ́ só, bẹ́ẹ̀ làwa náà ń yọ́ gbóòórùn, bẹ́ẹ̀ là ń yọ́ gbọ́. Ṣe mọ̀ pé tí ẹnìkan bá ń yọ́ só, àwọn kan náà máa yọ́ gbọ́. Bó ṣe wà nìyẹn.
Fẹ́jẹ̀fẹ́jẹ ló bá ká. Wọn máa jẹ lẹ́wà. Ẹ wọn máa jẹ lẹ́wà.
Ṣé ń gbọ́?
Wọ́n dẹ̀ tún.
Ohun táwọn máa jẹ ló ń wá. Ìyẹn Dúpẹ́ Onítìrí àǹkó bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè. Ọlọ́run bùkún fáwọn yẹn. Country wo ló wà tí wọ́n ì tí ì lọ? Kí léèyàn ń jẹ láyè tí wọ́n ì tí ì jẹ? Ṣé lé ni wọ́n ti kọ́ lọ́pọ̀lọpọ̀? Ṣé mọ́tò ni wọ́n ní lọ́pọ̀ yanturu? Ṣé nílùú òyìnbó ni wọ́n ní? Kò sí nǹkan tọ́lọ́ ń ṣe fún yàn láyé yìí tọ́lọ́run ò tí ì ṣe fún gbogbo àti bàbá wa Bánjí Akíntóyè. Ẹ̀yin náà ẹ wo ilé tí wọ́n gbé jáde tọ́ ní Dúpẹ́ Onítìrí ń gbé. Ẹni tó jẹ́ gateman Chief Sunday Igboho, ilé tó kọ́ bẹ́tà lé yẹn, ẹni tó ń gbéru lé yẹn kó wá jó òun ló máa fẹ́ máa fi gagbága pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho. Ẹ rí i pé ó dàbí ìgbà tí eṣinṣin tó ń compare ara ẹ̀ pẹ̀lú erin, eṣinṣin ń compare ara ẹ̀ pẹ̀lú erin. Ṣe rí i pé tí erin bá tẹ eṣinṣin, kò ní gbérí mọ́? Ẹ máa gbọ́ o.
Tuntun náà wá pé kó wá rẹ àwọn èèyàn tẹ.
Ó tún ti wá láti wá sọ̀bjú àwọn èèyàn.
Kó wá rẹ àwọn ènìyàn tẹ. Òtún ti dé pẹ̀lú false.
Ṣé ń gbọ́? Fáwa fún ẹ̀ àwa tábà gbọ́ Yorùbá dáadáa, rẹ̀ àwọn èèyàn tẹ́ tí wọ́n ń sọ yẹn ni pé ó tún ti wá láti wá bomi tútù sáwọn èèyàn lọ́kàn. Tẹ́ bá rántí ọ̀rọ̀ kan tí mo sọ ní early this year, nígbà tí bàbá wa ṣe Sunday Igboho tí wọ́n ṣe tán, tí wọ́n ready àti máa bọ̀ nílé, tó pe gbogbo àwọn èèyàn jọ sékòó, tẹ́ bá rántí gbà yẹn tí wọ́n pé àwọn tẹ́ pé àwọn èèyàn ti lé ní 3,000. Ó wá ní tó bá dijọ́ kejì o, by that if go àwọn èèyàn tí ń bọ̀ all over Nigeria la àwọn èèyàn tí ń bọ̀ tọ́jọ́ ọmọ Yorùbá tó fẹ́ wá join wa láti march Chief Sunday Igboho wọlé. Bàbá ìyá olórí burúkú ìdí ẹ̀wọ̀n Saheed ọmọ bọ́tà, Saheed ọmọ ajẹpákó, ó wọn lọ sáàrin àwọn ẹni yẹn, ó ní kó lọ kó pé òun kó gbé sí video call. Ó dẹ̀ poison mind àwọn people yẹn. Ẹ wọ́n fẹ́ fi yín gbowó ni o, ẹ wọ́n fẹ́ waste yín ni o, ẹ kíní kan kìnìkan kan o, débi pé ó dẹ̀ fẹnu túbẹ̀ yẹn ká ìní Chief Sunday Igboho fi wálé mọ́. Mo fi Ọlọ́run búra fún Chief Sunday Igboho bá ti wálé nísìnyí báyìí, ó tún wá bu omi tútù sáwọn èèyàn lọ́kàn, but God so good, kò sẹ́ni tó listen sí mọ́ because kò relevant. Nǹkan tó jẹ́ kó rí yẹn ṣe ní last year ni pé àwọn èèyàn fẹ́ fún ní benefit of doubt, but unfortunately for us, àwọn èèyàn ti wá rí wípé she is a political agent, a character assassinator.
Promise.
False hope.
Ẹ máa gbọ́ o.
Onítìrọ, o tún ti dé ẹ pẹ̀lú mirage.
Ẹ máa bá wa ṣí ẹ.
O tún ti gbé mirage rẹ dé.
Ẹ máa pín kó máa lọ viral.
Olórí kórí kọ́ farabalẹ̀, ẹ má fàjọgbọ̀n.
Ẹjọ́. Ẹ máa gbọ́.
Adélé ń bọ̀, yóò bá Yàrá ìyálà ìyá rẹ, yóò sì bá yàrá ìyá délé.
Adelé.
Irọ́ ló ń pa, onítìrọ.
Ṣe bá sọ fún yín.
Irọ́ ló ń pa. Ṣé bí bó ṣe sọ ń jọ́ sí náà rèé? Adelé ń bọ̀, Adelé ń bọ̀, Adelé ń bọ̀, òun dàgbánu, òun dàgbárú. Ẹ ti lọ, ẹ ti rí àwọn ajagun tà, ẹ ti rí àwọn ajagun tà. Àwọn wèrè kan náà purọ́ fún ẹ, wọ́n ń purọ́ fún ẹ pé kò síbi tọ́wọ́ kì í jagun dé. Ẹ̀yin olè, ẹ̀yin olóòrùn, ẹ̀yin ọ̀lẹ. Ẹ́ Adelé kọ̀kọ́ wọlé ńgbà yẹn, olè, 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 onífẹ́jẹfẹ́jẹ, olè.
Ẹ má gbàgbé pé Dúpẹ́ Onítìrí ti fi gbogbo èèyàn lọ́kàn balẹ̀ pé ó ń dì pé ó kún ọ̀la tó máa péjọ́ tó bá sún ẹ̀yìn ní Tinubu, ìjọ yẹn náà làwọn máa install gbogbo àwọn adelé sílẹ̀ Yorùbá. Up till now, a ò máa ṣé ti gbàgbé ni. Á káwọn èèyàn wọn máa ń tètè gbàgbé nǹkan. Dúpẹ́ Onítìrí sọ, tẹ́ bá fẹ́ gbọ́ audio yẹn, máa gbé jáde fún yín. Kó ọkọ náà máa jáde ní a week before then, torí pé àwọn àsọpá fẹ́ ṣe rally. Ìgbà tá a wá cancel rally yẹn, òun náà wá postpone ẹ̀ sí ìjọ́ tó fẹ́ búra fún Tinubu gangan, tí gbogbo wa jáde ta sọ pé tí àwọn tí ò bá fi lè kó wọn wọlé ní tó bá swear fún Tinubu, á jẹ́ pé bàbá ńlá ọmọ àlè ní ẹ́. Ó ti wá prove ẹ̀ fún wa nísìn pé wọ́n lòun ń pa. Olórí burúkú aláìnílàákàyè èèyàn nìkan sì ló máa tẹ̀lé obìnrin onírọ́ àtúwọ́ tàbí èlùbọ́ ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ àyà.
Olè, olóòrùn, ọ̀lẹ, onítìrọ.
Ẹ máa gbọ́ o.
Àwa mọ̀ ẹ́, àwa mọ̀ lókun ẹ gan.
Ṣé ń gbọ́?
Ó ní pé nǹkan máa tó di yágbayàgbà, ó tún ti rán ẹ síwájú wa. Kọ́ farabalẹ̀ o, ìwọ ń bọ̀ o, o máa bá wọn wá o, yóò bà yálà ìyá ẹ. Onítìrọ, yóò bá ṣòpèlé yálà ìyá ẹ. Ó tún ti wá ń gbé wa mọ́ra. Máa tunu àwòjú ọjọ́.
Ẹ máa gbọ́ o.
Akàwé ìròyìn ṣiṣẹ́ ibi.
Ẹlẹ́kejì rèé.
O tún ti gbọ́ ròyìn pé ìná máa ṣèdájọ́ Tinubu. Ẹ́ àǹfààní tún ti dé kó o tún gbà fún owó ọwọ́ rẹ. Ẹ́ wọn náà ń ṣe bí èèyàn ṣá, kì í ṣe bí ọ̀rá, egungun ń ṣe bí ẹran.
Bẹ́ẹ̀.
O tún ti ráǹfààní, opportunity tún ti dé láti jẹjà. Ìwọ gangan ló yẹ kó máa pè ní Sergeant Roger.
Sergeant Jẹ́bẹ̀.
Sergeant Roger ni ẹ́, níṣẹ́ ó fi ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá jẹjà.
Bẹ́ẹ̀.
Ẹ́ kọ́ má jáde o, kọ́ má jáde o.
Tó bá ti mú wèrè tó máa mú tó àbọ̀ máa tutùkùtù.
Torí pé kí ni? Adelé ń bọ̀ o, ìwọ náà máa bá wọn wá o. Hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ àyà. Ìwọ náà bá wọn bọ̀ o.
Ìwọ tó lè yọjú ní rally ground, ordinary rally kò lè yọjú.
Ẹsẹ̀ wa Adelé ti pé o. Oko lórí Adelé o.
Ìwọ ló fẹ́ bá adelé wọlé. Yóò bá yálà ìyá rẹ̀.
Ìwọ náà máa tẹ̀lé wọn wá o. Ọlọ́run lè fi iṣẹ́ rán ẹ. Irọ́ ló ń pa, olè ní ẹ.
Ṣé ń gbọ́?
Àǹfààní tuntun yọ kó o tún gbà fún owó ìjọsìn $100 million, $100 million kò ì pè.
Ṣé ń gbọ́? 100 million dollar.
Bí two million dollars ẹ̀rẹ̀ fẹ́ wá èyí pè ẹ pín kò kárí. Ẹ ò rí pín ní kò kárí àlùwàlà. Àǹfààní dékẹ́ tún gbà kún. Kọ́ má jáde, kọ́ má jáde, àrẹ̀mọ̀tẹ́ ìrọ̀rùn máa bá dé.
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ o.
Olóòní sinmi. Ẹ onítìrọ onípé òní sinmi.
Pékélé pékélé.
Ẹ wàhálà kò jẹ́ kó gbádùn. Àjùlọ àjùbọ̀ òun rèé pàjíà.
Àjùlọ àjùbọ̀.
Àjùlọ àjùbọ̀ náà rèé pàjíà.
Òun ló.
Àtìkiri náà ló ń ṣe ẹran orí rẹ sí. Ẹran orí rẹ sì kò ní sinmi.
Àtìkiri.
Àtìlọ àtìbọ̀ òun rí ṣe ẹran orí rẹ. Ó ní ní sinmi títí ikú oró máa fi pa ẹ́.
Àṣẹ wà. Ẹ bá bá mi kọ àṣẹ síbẹ̀. Ẹ bá bá mi kọ àṣẹ.
Wàhálà ọrùn bá kiri. Wàhálà owó ọwọ́ rẹ, wàhálà owó àpò rẹ ló ń bá kiri.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé ni mò ń kí o.
Òun tún ti lọ pàdé fàn ní UN.
Ó yẹ kí n máa dárúkọ yín bọ̀, mi ò fẹ́ wá distracted.
Wọ́n bá wọn sọ̀rọ̀. Lè bá wèrè ẹ sọ̀rọ̀.
Ẹ máa comment, ẹ máa comment, kẹ máa share.
Àwọn aláìlọ́pọlọ lórí bíi tiẹ̀ nìyẹn jẹ.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ Fúlàní tó wá ṣe àti iṣẹ́ Tinubu.
For real.
Ẹ kẹ́nikẹ́ni má jáde. Ṣé àwọn ọmọ Yorùbá tá a ní káwa wà ní gbáradì sílẹ̀ tó bá yà yàgbàyàgbà?
Bàbá mi Gani Ògùn, mo kí Ògùns.
Tinubu làwọn ṣe fẹ́ jáde. Kódà kí Yorùbá Nation ti wá jáde, ó là á múra sílẹ̀ fún. Ẹ ṣe nítorí olórí burúkú rẹ tàbí ìjọba Fúlàní tó rán ẹ níṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Ọlátọ́yà Rasheed, mo kí yín o.
Olè ní ẹ́. Olè ní ẹ́.
Ẹ máa comment kí máa kí yín bẹ́ẹ̀ yẹn. Ẹ káàbọ̀.
Olóòní blueprint ẹ́ òní ẹ́ olọ́rọ̀ tó máa fi ṣọwọ́ sí Ìjìnlẹ̀ Marcus, olórí agbógun olóró, gbogbo yìí ti jẹ gbèsè.
Kí ni mo sọ fún yín jọ yẹn?
Ìjìnlẹ̀ Marcus ti jẹ gbèsè náà.
Ẹ dúró náà.
Olùkọ́ ti
Bàbá wa tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ jẹ́ dúró sà, màá continue audio yẹn. Ṣé mọ̀ pé mo sọ́njọ́ yẹn, mo ní Ìjìnlẹ̀ Marcus, mo sọ fún yín wípé drug pusher ni. Ké nǹkan tó mú Ìjìnlẹ̀ Marcus fún nígbà yẹn, ọ̀rọ̀ drug ló mú fún ní Turkey. Wàláì, ọ̀rọ̀ drug ló mú Ìjìnlẹ̀ fún nígbà yẹn, but torí pé ó ń ṣe Yorùbá Nation nígbà yẹn, a involve aṣáàrin gbogbo òrìn lọ fi fi olórí burúkú ọmọ yìí sílẹ̀. Ìyàwó tó fẹ́ sílé, ìyàwó yẹn confirm ẹ̀ fún wa pé wọ́n mú pẹ̀lú drug, pé but òun ò mọ̀ kọ́kọ́ òun ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ yẹn, kò wọn ò dẹ̀ believe pé bí lóòótọ́ lọ́ mú pẹ̀lú drug, pé bí wọ́n set ẹ̀ up. Táwọn ayé ò bá rẹ̀ ẹyọ kan, wọn ò ní fi mẹ́wàá kù. Tẹ́ bá dẹ̀ wo Dúpẹ́ Onítìrí, she is always under the influence of drug. Tẹ́ bá wo àjàkálẹ̀ àrùn náà, under the influence of drug. Queen B, under the influence of drug. Gbogbo wọn pátápátá. Ṣe mọ̀ pé wèrè ló máa ń mẹsẹ̀ wèrè tọ̀?
Ti bẹ́ orí ẹ̀ dànù látàrí oògùn olóró.
Ẹ máa gbọ́ o.
Ẹ ṣèbí bàbá Bánjí Akíntóyè pẹ̀lú
Tí okay, good.
pẹ̀lú àwọn tó sọ̀rọ̀ rere ń pa ẹ̀ pọ́nmọ òun ni nígbà tó bí léèrè pé ó ní Yorùbá Nation lòún wà.
Ṣé ẹ gbọ́?
Bàbá Bánjí Akíntóyè ní ọmọ òun ní èso oníṣẹ́ bíṣọ̀bù láṣìírí, ṣe bí ògùn olórí Ìjìnlẹ̀ Marcus gbé ẹni ẹ̀kọ́ ti fokùn sí lọ́rùn kó ti pokùnso.
According to òfin Turkey, ẹni tí wọ́n bá mú pẹ̀lú drug, wọ́n máa lọ ń bẹ́ orí wọn ni. But torí pé bàbá wa Professor Banji Akintoye, he is a well respected man all over the world. Ìgbà tí wọ́n pe bàbá, tí wọ́n ní ọmọ yìí, a rí i pé ó ń gbé egbògi olóró, ṣọ́mọ yín ni? Bàbá ní lára àwọn ọmọ àwọn tó ń ṣe Yorùbá Nation ni, pé àwọn ò rò pé ó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, kìnnìkan kìnnìkan. Bàbá dẹ̀ bò láṣìírí ni wọ́n fi fún níwọ̀nba ẹ̀wọ̀n tó fún yẹn, pé kó má dàbí pé kò ṣẹ̀wọ̀n rárá. Wọ́n dẹ̀ filẹ̀. Ṣé tí bàbá bá mọ̀ kó lórí burúkú báyìí ló máa yà, ṣé wọ́n á sọ pé kó fi sílẹ̀? Ṣèbí ṣe lọ́bù láṣìírí. Ẹni tó bẹ́ lórí tí ń jẹnu wúyẹ́wúyẹ́. Ìgbà mi wà tọ́lọ́run bá ń ṣoore, a máa rò pé bí ni Ọlọ́run ṣe. Òkèjẹ́ túmọ̀ yẹn play fún yín, torí nígbà tèmi sọ pé drug nìjìnlẹ̀ máa pọ̀ sí gbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bínú. Kí ló dé tí mo ṣe máa sọ bẹ́ẹ̀? Kí ló dé tí mo fi kò yẹ kí n sọ bẹ́ẹ̀? Kíní kan kíní kan, pé bí àwọn parọ́ mọ́ ni wọ́n ń ṣe gbá. Ẹ wá wò wá, kẹ wá wò wá orí burúkú tó ń wù sí, ṣó fẹ́ lọ dànù ni? Kẹ wò wá orí burúkú tó ń wù sí.
Sí Ìjìnlẹ̀ Marcus.
Ẹ máa gbọ́.
Olórí agbógun olóró, gbogbo yìí ti jẹ gbèsè. Ìjìnlẹ̀ Marcus ti jẹ gbèsè náà. Ṣé bọ́lá ọmọ olùkọ́ ti bẹ́ orí ẹ̀ dànù látàrí oògùn olóró?
Ṣé ń gbọ́?
Ẹ ṣèbí bàbá Bánjí Akíntóyè pẹ̀lú àwọn tó sọ̀rọ̀ rere ń pa ẹ̀ pọ́nmọ òun ni nígbà tó bí léèrè pé ó ní Yorùbá Nation lòún wà. Bàbá Bánjí Akíntóyè ní ọmọ òun ní Èso oníṣẹ́ bíṣọ̀bù láṣìírí ṣe bí ògbó olórí ìjìnlẹ̀ Marcus gbé ẹni ẹ̀kọ́ ti fokùn sí lọ́rùn kó ti pokùnso.
Ṣé ń gbọ́? Bí wọ́n ti bẹ́ orí àbí.
Ẹ ìyẹn náà Dennis ó ti jẹ gbèsè ìṣẹ̀jọ́ ń pínwó. Ẹ àti ìjìnlẹ̀ Marcus, ẹ àti Green for God, ẹ àti bàbá àwọn ọmọ olórí burúkú tó pè ní bàbá àwọn ọmọ ológo, ẹ àtàjàkálẹ̀ ẹ̀rùn ayé, àjàkálẹ̀ ayé, àjàkálẹ̀ àrùn, àjàkáyé, ẹ ọmọ bàbá àdẹ̀tẹ̀, ọmọ ìyá alábìsíwín, gbogbo ìpátá o.
Ẹ máa gbọ́ o. Ṣé ẹ mọ̀ pé mi mo kọ́kọ́ wá sọ̀rọ̀ yẹn fún yín? Mo ní adẹ́tẹ̀ ni bàbá Àjàkáyé àjàkálẹ̀ àrùn. Mo ní bàbá ẹ̀ sùkúkú ní ìgbà tó lé kúrò nínú ìlú, ọ̀nà ní òrùka ẹ̀tẹ́. Ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ fún mi pé Árábù ni, pé rọ́ ni mò ń pa kíníkan kíníkan. Ṣé tèmi bá parọ́? Ṣé bàbá wo òrìṣàṣà náà fẹ́ parọ́? Ṣé àgbàlagbà fẹ́ parọ́? Àní tèmi bá sọ̀rọ̀ fún yín, confirm ni. Mi ní ẹ́fà jáde wá sọ nǹkan tí mi verify.
Ìyẹn náà Dennis ó ti jẹ gbèsè ìṣẹ̀jọ́ ń pínwó. Ẹ àti ìjìnlẹ̀ Marcus, ẹ àti Green for God, ẹ àti bàbá àwọn ọmọ olórí burúkú tó pè ní bàbá àwọn ọmọ ológo, ẹ àtàjàkálẹ̀ ẹ̀rùn ayé, àjàkálẹ̀ ayé, àjàkálẹ̀ àrùn, àjàkáyé, ẹ ọmọ bàbá àdẹ̀tẹ̀, ọmọ ìyá alábìsíwín, gbogbo ìpátá olè nìyí.
Okay. Ṣé ń gbọ́?
Àǹfààní tún ti dé kẹ́ ẹ tún gbowó sápò, owó pocket lẹ́ngbà. Amúkáwé olórí burúkú ẹ òní ẹnìkan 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 bímọ ó sọ sómi. Ẹ ibi tó bá wọn dé náà nìyẹn, ibi tó bá wọn dé nìyẹn, ẹ ibi tó bá àwọn ọmọ ènìyàn dé nìyẹn pẹ̀lú àwọn Fúlàní tó ń ṣiṣẹ́ fún tẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́ tẹ̀jẹ̀ kárí gbà.
Kábíyèsí Olódùmarè.
Ẹ owó ẹ̀jẹ̀ ló ná, owó ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀ ló ná.
Ẹ jọ̀ọ́, má bá mi pín. Kẹjẹ́ kí comment yẹn máa roll, ẹ jọ̀ọ́.
Ọlọ́run kò bá ẹ sọ̀rọ̀. Bó o bá dẹ̀ wá tẹ̀lé àwọn adelé náà wà ní yàjóyàjó, Ṣàngó ni ó pa ẹ. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ fogún ọdún pilẹ̀ wèrè, ọdún wo ló fẹ́ já? Ó lé lọ́dún kan tó ti ń pariwo adelé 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 irọ́. Ẹ́ ó lé lọ́dún kan tó ti ń pariwo adelé adelé irọ́ yìí.
Fáwọn dìdìrín bíi tiẹ̀ ni.
Àwọn wèrè tó ń tọ̀jẹ́ náà ló sì ń gba ẹ̀gbọ́n. Ọmọ Yorùbá ti sí tú nǹkan tó ń ṣe. Ọmọ kò lè ní ẹ, oníjìbìtì ní ẹ, ọ̀dàlẹ̀ ọba yẹn jẹ́ ní ẹ.
Wọ́n ti rí pé bí ló ń pa.
Ẹ́ o máa bá délé wọlé. Ẹni bá dí ẹ lọ́wọ́, bọ́ọ̀kọ̀ bá dí ẹ lọ́wọ́, ẹni bá ní kó má dé lónìí dé bá. Ẹni bá ní kó má dé òní dé bá. Bẹ́ẹ̀ ni, ẹni bá ní kó má dé òní dé bá. Ṣùgbọ́n tó o bá tara kọ́kọ́ kó o má bọ̀ kíákíá, Ṣàngó ni ó pa ẹ́.
Àṣẹ, ẹ máa pé àṣẹ, ẹ máa ṣe àṣẹ, ẹ máa ṣe àṣẹ, ẹ máa tẹ àṣẹ.
Yes, onítìrọ kété pẹ̀lú hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ àyà òun àwọn kan ń dìtẹ̀ rẹ ọ̀fẹ́ kó o dé.
Ẹ rán mi létí pé mo fẹ́ pe phone number again.
Ta ló fẹ́ dìtẹ̀ wèrè? Ẹ́ ta ló fẹ́ dìtẹ̀ wèrè? Onípẹ́pẹ́ sí bọ́lá ń bára wọn kàn níṣẹ́ tọ́ ọ̀bà jẹ́ ọlọ́ agbẹ́lòmíì dìde. Ìwọ gangan ló lórí burúkú, wọn là Ṣètánì tó ń jíṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ìwọ là Ṣètánì tó ń jíṣẹ́ Ọlọ́run lọ́wọ́, onítìrọ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kò fi rọ́pò ẹnikẹ́ni. Ìwọ là Ṣètánì tó wá ṣe ìdìnà fún àwọn tí Olódùmarè gbéṣẹ́ rán.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, nítorí ohun tó máa jẹ, nítorí ohun tó máa jẹ, nítorí iṣẹ́ Fúlàní, nítorí iṣẹ́ Tinubu. Òun náà ló tún ti bẹ̀rẹ̀ yìí, ó tún ti rẹ àwọn ọmọ Yorùbá tẹ̀. Bọ́n bá gbọ́rọ̀ kẹ̀kẹ́ kan má jáde, nítorí pé o gbọ́ pé àwa wà ní múra sílẹ̀. Ẹ́ kọ́ má jáde, abatẹnijẹ́ ni ẹ́, àwọn alálẹ̀ ló máa ba tiẹ̀ jẹ́ tọmọtọmọ.
Àṣẹ wà, ẹ máa tẹ àṣẹ, ẹ máa tẹ àṣẹ wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ẹ́ Iṣẹ́ Fúlàní ló ń ṣe, gbogbo wa mọ̀.
Ẹ máa kọ àwíṣẹ àfọ̀gbóhùn.
Ìtóyún ẹ̀ lálẹ́ inú wọn a mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tọ́jú ẹ kárakára.
General Tanko Muhammed.
Ìwọ ológo yèrè pè lórí burúkú ni ẹ.
Olóògbò Fúlàní.
Bẹ́ẹ̀ kò bá dí ẹ lọ́wọ́, bẹ́ẹ̀ kò bá dí adélé lọ́wọ́, ò ní dé bá wọn. Àṣẹ, àṣẹ, torí kò sẹ́ni dí olórí burúkú ẹ lọ́wọ́. Ìwọ gbọ́ngàn ló wá díṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ purọ́ kó ń bọ̀ tó fi ń rin àwọn ènìyàn tẹ̀. Ẹ́ tó bá wá wọlé lẹ́nìí sọ́la onítìrọ.
Ṣàngó lápá ẹ́.
Àti Ìjìnlẹ̀ Marcus.
Ìjìnlẹ̀ Mucus.
Àti Queen B, bẹ́ẹ̀ bá wọlé lẹ́nìí sọ́la.
Slave B. Slave B.
Àtàjàkáyé, adìdìrìkáyé, ọmọ bàbá àdẹ̀tẹ̀, ọmọ ìyá alábìsíwìn, bẹ́ẹ̀ bá wọlé lẹ́nìí sọ́la, gbogbo ilẹ̀ máa jẹwúrẹ́ jẹlẹ́jẹlé.
Àṣẹ, ẹ máa tẹ àṣẹ.
Àṣẹ. Gbogbo yẹn ẹ̀já àgùntàn jẹmọ̀jẹmọ̀.
Àwíṣẹ àfọ̀gbóhùn.
Àṣẹ. Gbogbo yẹn da láàmú tí ń jẹlé bá ògiri.
Àṣẹ wà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ojú ti bẹ̀rẹ̀ sí gbé àwọn ọmọ Yorùbá mọ́ra, olè olóòórùn. Ojú ti bẹ̀rẹ̀ sí gbé àwọn ọmọ Yorùbá mọ́ra, olè ọ̀lẹ olóòórùn.
Fúlàní.
Ìrọ̀rùn ló bá dé, òun ò sinmi. Àti kiri náà ló ń ṣẹlẹ̀ orí rẹ̀ sí òní sinmi tọmọtọmọ tó máa fi kú.
Àwíṣẹ
Ó máa fọwọ́ ju ojú kò láyé.
Àwíṣẹ àfọ̀gbóhùn.
Orí ọmọdé, orí àgbà tẹ́ ń ṣe ìdíwọ́ ìdènà fún. Tẹ́ ẹ̀jẹ̀ káwa ti rí ọ̀nà lọ́gbalẹ̀ Yorùbá tiwa, tó ń ṣiṣẹ́ fún olóṣèlú, ó ń ṣiṣẹ́ fún Tinubu, ó ń ṣiṣẹ́ fún Shettima, ó ń ṣiṣẹ́ fún wọn Fúlàní, kí ìran Yorùbá má bàa sí lómìnira. Ọ̀rọ̀ ẹ̀ wá jẹ́ iṣẹ́ dé torútorú. Àwọn alálẹ̀ ló ń pa yín.
Àṣẹ wà.
Bẹ́ẹ̀ ni, àwọn alálẹ̀ ló máa pa gbogbo dànù.
Àṣẹ wà.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin adélé irọ́ ẹ́ máa tún mú.
Òkèjà tún bẹ̀rẹ̀ sí ní gbọ́ kẹta.
Onítìrọ.
Kẹjọ.
Kékeré inú ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ àyà. Ah, alágbo rẹ̀ yóò ṣeré o, tó jẹ́ kí lọ́kùndé àgbo rẹ̀. Alágbo rẹ̀ níbi ọdún ẹ̀ mọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọ́n ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹsẹ̀ tó jẹ́ kí lọ́kù nídìí ìkòkò àgbo rẹ̀ ẹ ṣe eré. Wèrè yẹn tó ti bu ẹ̀. Ẹ́ sọ fún wa, ìlà wo lọ́lọ́run tó ń rí náà tó ń bá ẹ sọ̀rọ̀, ìlà wo ló kọ̀? Ìlà wo lọ́lọ́run tó ń rí tó lórí ẹ ṣe, ìlà wo ló kọ̀? Dúdú ni àbí funfun? Wèrè.
Ẹ máa gbọ́ o.
O ti hallucinate. Inú mi dùn kó kàwé ṣẹ́ṣẹ́. Àtẹ̀mọ̀ pẹ̀lú àwọn adèdèrè káyé yẹn nísìn, àwọn yẹn ò kàwé, àtòkò jẹun nìyẹn tiẹ̀. Ẹlẹ́nu pẹ́pẹ́pẹ́ bí ẹsẹ̀ balùwẹ̀, ó ní pẹ́pẹ́ sí àti àwòrán ṣàṣà tó ti lo oògùn wèrè.
Tí bàbá bá sọ Ẹ máa bá wa
Ó kàwé tiẹ̀ ná, ọmọ ìyá alábìsíwín, ọmọ bàbá àdẹ́tẹ̀wọ̀ ò kàwé ná. Ṣùgbọ́n onítìrọ̀ ó kàwé ṣẹ́ṣẹ́. Hallucination ló ń bá onítìrọ̀ jà. Ẹ ó ti rí ohun tẹ́lòmíì kò rí, ó ń gbọ́ ohun tẹ́lòmíì kò gbọ́, ó ń gbóòórùn tẹ́lòmíì kò gbóòórùn. Visual auditory hallucination. Ó ń hallucinate ní òrọ̀ lọ́hùn. Ògbólógbò wèrè ní jẹ́ bẹ́ẹ̀. Onítìrọ̀, ògbólógbò wèrè ní jẹ́ bẹ́ẹ̀. Ó ń hallucinate ní. Ọlọ́run bá ẹ sọ̀rọ̀, ìwọ ń gbọ́tọ́ lọ, hallucination ni. Bó ṣe máa ń da ẹ̀yin ògbólógbò wèrè láàmú nìyẹn. Orí Ọlọ́run, ó ń hallucinate ni. Bó ṣe máa ń ṣẹlẹ̀ sẹ́yìn ògbólógbò wèrè nìyẹn.
Ó dẹ̀ yẹ ká jàkálẹ̀ àrùn náà mọ́ ṣebí ìyẹn náà ti jogún, ó ti jogún wèrè lára ìyá rẹ̀. Gbogbo ilẹ̀ jẹ́ wèrè wà lára yín. Ọlọ́run, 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 ọba tó gbé ọba o, Ọlọ́run o tó gbé òkun tó sọ sófurufú, ọba o tó wá mú òfurufú tó sọ sínú kànga, ọba o tó mú àpáta tó dorí ẹ̀ kodò, ọba o tó wá mú igi àràbà tó gbé sórí igi ìrókò, ọba o tó wá mú igi ìrókò tó gbé kọ́ sórí igi arèrè. Onítìrọ̀ ó ti ń sínwín, onítìrọ̀ ò sínwín, ó ń sínwín gidi. Ọba tó mú ìdí ayé tó fi sọlẹ̀ gbọ̀ngàn, nígbà tó fi di ayé sọlẹ̀ gbọ̀ngàn, ó wá mú orí ayé, ó sọ sófurufú, ó wá mú òfurufú, ó jù sínú kànga, ó wá gbé láti inú kànga, ó sọ sínú odò adágún. Orí ẹ̀ bàjẹ́, wèrè ní jẹ́ bẹ́ẹ̀, ṣeun.
Wèrè ní
Ọlọ́run ò bá ẹ sọ̀rọ̀, Ọlọ́run kò dẹ̀ rán ẹ níṣẹ́. Fẹ́ jẹ fẹ́ jẹ ló ń ṣe ẹ. Àtìmọ̀bí tẹ́ ẹ máa bọ̀rọ̀ bọ̀ lẹ́ owó náà ní ẹ ò jà fúnlẹ̀ Yorùbá, ẹ wá ba nǹkan jẹ́ ni. Fúlàní ló rán ẹ, Tinubu ló rán yín. Owó náà ní fẹ́jẹ fẹ́jẹ rí wà ìwé máa jẹ lẹ́wà ẹ, ṣùgbọ́n owó ẹ̀jẹ̀ lẹ́ná. Ṣàngó ló pa yín.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa tẹ àṣẹ.
Ṣàngó ló máa pa yín.
Ẹ tẹ àṣẹ.
Ẹ náwó ẹ̀jẹ̀. Ó lẹ́nìkan mú ọmọ ẹ̀, ó sọ sínú omi. Ìwọ ọba jẹ́ káráyè kátiráyè lọ pẹ̀lú bàbá Bánjí Akíntóyè àti Májàsọ́lá, ṣéyìn àsọmọ ẹ̀ sómi? Ẹni tó sọ ọmọ sínú omi yẹn, ẹ̀jẹ̀ rẹ̀ wà lórí rẹ̀. Gbogbo ẹni kú pátá, ẹ̀jẹ̀ wà lórí yín, torí iṣẹ́ Fúlàní lẹ̀ ń ṣe. Àmọ̀ṣá bèbè ṣe máa wí akó ojú lọ́nà o. I can't wait to see how you are going to move two by two, eh? Two by two. I can't wait to see bó ṣe máa wọlé Yorùbá o pẹ̀lú àwọn adélé rẹ̀, wàá máa yíbọ̀ bíi Michelin.
Ká máa yíbọ̀ bí odó.
Kété pẹ̀lú hẹ̀rìhẹ̀rì àyà. Torí mo mọ̀ ó kíṣe máa dàbí àwòrán tó fi ń polówó táyà Michelin.
Tó máa ń rí bàbá, bàbá ìbúyàn.
Ṣé ẹ ti rí àwòrán tó fi ń polówó táyà Michelin? Bóní ẹnà Wà lórí yín torí iṣẹ́ Fúlàní.
A ní láti túbẹ̀ yẹn gbọ́. Ṣé mọ bí àwòrán tó máa fi polówó táyà Michelin ṣe máa tó máa ń wé, tó máa wé tó máa ń tó yìí?
Fúlàní lẹ̀ ń ṣe.
Kábíyèsí Elédùmarè.
Àmọ̀ṣá bèbè ṣe máa wí akó ojú lọ́nà o. I can't wait to see how you are going to move two by two, eh? Two by two. I can't wait to see bó ṣe máa wọlé Yorùbá o pẹ̀lú àwọn adélé rẹ̀, wàá máa yíbọ̀ bíi Michelin.
Bí odó.
Two by two, kété pẹ̀lú hẹ̀rìhẹ̀rì àyà. Torí mo mọ̀ ó kíṣe máa dàbí àwòrán tó fi ń polówó táyà Michelin. Ẹ ṣé ẹ ti rí àwòrán tó fi ń polówó táyà Michelin? Bóní tìrọ̀ ṣe máa rí nìyẹn, kúndú kúndúke, olórí burúkú. Ẹ ó lè yàtọ̀ sí àmì tó fi ń polówó táyà Michelin. Ẹ táyà tó gbé táyà kọ̀ pa ó rí kúndú kúndúke, two by two, kété pẹ̀lú hẹ̀rìhẹ̀rì àyà. Tètè máa bọ̀, ṣùgbọ́n kó o ti ìjìnlẹ̀ máa kọ̀ sí síwájú, kó o ti kun ibi tẹ̀lé ẹ́, kó o gbé green for God, kó o fi tọ̀ ó gbọ́, kó o wá mú adèdèrè káyé aṣiwèrè káyé, ọmọ ìyá alábìsíwìn, ọmọ bàbá adẹ́tẹ̀, kó o náà gbá kó tọ̀ wọ́n dì.
Kí ló dé pé àwọn tó máa ń tọwọ́ bọ̀ dé èèyàn yẹn ò kí Kàn wá for good source.
Kí wọ́n lè kó wa máa yíbọ̀ lẹ́yìn wọn. Kúndúke kúndúke kúndúke. We can't wait to see you. Ẹnikẹ́ni ò di ẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Ẹni bá di ẹ lọ́wọ́, ṣọ̀pọ̀lọ́ ló máa pa wọ́n.
Ò díẹ̀ lọ́wọ́. Ọlọ́run dẹ̀ nínú wa, gbogbo àwa ti gbòho, gbogbo àti bàbá, gbogbo àti a ò díẹ̀ lọ́wọ́.
Àti ẹ̀rí tí wọ́n
Mo tún sọ, ẹni bá dín lọ́wọ́, ṣùgbọ́n ló máa pa.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbádùn léyìn wọlé lẹ́yìn sọ́la sọ́túnla, ṣọ̀pọ̀ ló máa pa ẹ́ ti tẹ̀bítẹ̀bí. Torí ẹ tuntun bẹ̀rẹ̀ sí dé, máa fọ́wọn èèyàn ní mirage, máa fọ́wọn èèyàn ní fake promise, máa gbé wọn mọ́ra, máa rẹ̀ wọ́n tẹ́. O gbọ́, Ọlọ́run kọ́ ló rán ẹ o, ọ̀jẹ̀ orí ẹ ló ń dà ẹ́ láàmú. You are hallucinating. You are hallucinating. Orírìkúrì alágbo ẹ òní máa tún bá ẹ bẹ̀ kó torí kó wọ ọlá orí ìyá rẹ, kó tó bá ẹ dáná má gbo rẹ, torí o ti fìgbà kan sàn, o ti bọ́ wèrè lé adìdìrì kàyé lórí, mantle of wèrèship o ti bọ́ lé lórí, o ti bọ́ mantle of wèrèship, o ti bọ́ lẹ́kùn ibi lórí, o ti bọ́ mantle of wèrèship, o ti bọ́ lé ìjìnlẹ̀ Marcus lórí. Gbogbo ìgbà iná ń wù ẹ́, ṣùgbọ́n iná ìdí àgbo rẹ ti kú. O tún ti gbé mantle of wèrèship rẹ, o tún ti gbé wọ̀ níṣẹ́ máa ṣe wọn kú. Àdàbí tó o bá ṣe aburú fún wa nílẹ̀ Yorùbá, òun ò ní sinmi, òun ò ní sinmi, wàhálà ń pọ̀, wàhálà ni ló máa pa ẹ́ tọmọtọmọ. Ẹ torí lọ́jọ́ tí Adelé Onítìrọ̀ lọ́jọ́ sí tó lóun ti kọ́lé irọ́ bọ̀ wá sí ìkọ́lé ayé, aṣọ irọ́ ló mú mọ́ra, ẹ̀wù èpè ló wọ̀ sọ́run. Ọjọ́ tó sọ níjọ́sí pé Adelé Onítìrọ̀ rẹ ó ń ti ìkọ́lé irọ́ bọ̀ láti ìkọ́lé ọ̀run wá sí ìkọ́lé ayé, bàtà òfo ló bọ̀ sẹ́sẹ̀, ó wá gbé aṣọ àbámọ̀, aṣọ ọ̀dàlẹ̀, aṣọ kẹ́ni má ní ó gbé bọ́ra. Ẹ ọ̀rọ̀ ẹ kò dùn mí, orin kan ní máa fi parí ọ̀rọ̀ rẹ. Onítìrọ̀ kété pé inú hẹ̀rì hẹ̀rìmọ́ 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 hẹ̀hẹ̀hẹ̀ àyà, orin kan ní máa fi parí ọ̀rọ̀ rẹ yìí. Ẹ o ti kó ń bọ̀, à ń retí ẹ. Ẹ o mú mi rántí orin Haruna Ìṣọ̀lá, ọjọ́ tó rí ń bọ̀ látọ̀run wálé ayé. Ó ní ọjọ́ tó rí ń bọ̀ níkọ̀ọ́lé ọ̀run wálé ayé, ó gbé gángan sọ́wọ́, ó gba gbogbo ṣẹ̀ṣẹ̀ o, ó mú kẹríkẹrí ìyá ìlú sọ́wọ́ ọba orin ẹgbọ́n o. Ẹ máa kọ ilé fún wọn náà. Eléríkérí ẹ ẹ̀kọ́ ọdún lọ́nà gbogbo mùdúmu wa, torí pé Adelé Onítìrọ́ ó ń bọ̀ wálé ayé, agbẹ́kùnrin bí síwájú, agbẹ́kùnrin máa kọ̀ ọ́ sí sẹ́yìn o. Amú àjàkálẹ̀ àrùn ọmọ ìyá alábìsíwí, ọmọ bàbá adẹ́tẹ̀ àfi síwájú gangan. Àwa mú àbámọ̀ àti òfo agbèyẹsẹ̀ yín o. Ará ayé, ẹ wá bá mi gbé. Ará ayé, ìrùbí ń bọ̀ o. Kí kálukú lọ má dákẹ́ mú òkú kẹ́ mú ṣìgìdì kẹ́ ẹ jù wọ́n lóko. Olórí burúkú ni ẹ ó ní nǹkan ṣe. You are a bloody fucking stupid mirage. Ẹni ọ̀wọ̀.
Ṣé ń gbọ́?
Ayédèrú àṣegbé àwòrán ṣàṣà eégún magají.
Bẹ́ẹ̀ ni.
Ire.
Ẹ wá wo adúrú ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé almost gbogbo nǹkan tí mo ti sọ ní bàbá ìtuntun sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín. Ẹ bẹ̀rẹ̀ sí ní tag àwọn ajá Onítìrí, ẹ bẹ̀rẹ̀ sí ní tag àwọn ìjìyà tó pé ẹ níjìnlẹ̀, ẹ tag aliali Black Goat, Green for God or whatsoever. Ẹ tag gbogbo wọn, ẹ jẹ́ kí wọ́n wá gbọ́ yẹ̀yẹ́ ìyá wọn. God bless you all.